Kan lẹ́gbẹ̀ẹ́ mi ń bì yìí, kò ní máa yà yín lẹ́nu pé áńgẹ́lì wo ni bàbá ló ń dá gbé wá lórí ètò lónìí. Ẹ máa gbọ́ wìdíwìdì, mò ń bọ̀ mo èdè.
Tó pọ̀ sí ní gbogbo ọjọ́, ẹ jẹ́ ká ṣapá fọ́ba rere bá a bá mọ rírì. Ẹ̀mí inú àwọn wòlíì mọ́, atóbi mọ́, aláìníye, pọ̀pọ̀ yá kíkà. Àrírí tán, kíkùn láì lópin.
Àwọn màmá wa medication technician, wọ́n tún gba masters lórí ẹ̀.
Adáhùn sọ, adáhùn
Wọ́n dẹ̀ ti wà ní healthcare field látọdún 14 pẹ̀lú masters ẹ̀. Rí pé ẹja ńlá la rí gbé lónìí lórí ètò Ṣọ́wọ́nyá náà ni o ń bọ̀.
Ọba ńlá, gbogbo àgbáyé ló ń tẹríba fún ọba àgbà. Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, fẹ́fẹ́fẹ́fẹ́, ìgbà ọ̀gbà. Áńgẹ́lì wọn wíkẹ́ o, àwọn ọ̀run wọn wíkẹ́, ẹgbàágbèje ìlà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrúwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òkè akátakìtì àtó bàbá wọn pẹ̀ nìkan ní bàbá.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́.
Àwọlé.
Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́. Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ṣẹgbọ́.
Ṣọ́yà lẹ́tọ̀ ètò tá fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Àti Ṣọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà, tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ.
Ṣọwọ́nyá yìí lẹ́tọ̀ tó lóyin ládùn láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní ìpolówó ọjà làgúnmú owó.
Àwọn ibi tá a ti rówó tá a fi ṣe radio station náà nìyẹn. Mo ní kásáré jù sórí àwo ẹ, kásáré gbé sórí afẹ́fẹ́. Àti wọ́n kàn lu agbami ètò báyìí o, ká máa lọ straight ni. Wọ́n tó bá lówó lọ́wọ́, hide your face. Ẹ rí i pé áńgẹ́lì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, wọn hide face wọn. Ẹ wò báyìí ra ń dẹ̀rín músẹ́. Mo lónìí máa ṣá períperi. Ẹ jẹ́ sáré káwọn èèyàn wa tó ti wọlé o. Bàbá wa, bàbá wa lé ẹ, Evangelist Àrẹ̀mọ Abíọ́dún Alfred, Evangelist Àrẹ̀mọ Abíọ́dún Alfred, wọ́n ní ẹja ńlá la tún gbé wá sórí ètò lónìí. Ẹ dá wọn mọ̀. Òkè, wọ́n ní ẹja ńlá la tún gbé wá sórí ètò lónìí o. Wọ́n ní bàbá ló ń ta orí yín. Ruth Ọládé Adéjùmọ̀, arẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bó ni? Wọ́n ní good afternoon and happy first Monday in the month of September. Àbí kí la tún máa ṣe báyìí? Òní Monday, ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2018, àkàtọ̀ kẹsàn-án la tún mú lọ yìí. Lọ́lá lànà mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bó o níṣẹ́ wà? Ayọ̀ọ́lá Akínbíyì, mo rí yín. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ẹ kú àlejò. Èé, àwa nù. Ọlẹ́tọ̀rẹ̀gùn òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà àti Washington àti Baltimore nìyẹn o. Bàbá wa, ìpẹ̀lẹ́ òyìn, káàbọ̀ sórí ètò ìpẹ̀lẹ́ sà. Àti Lulu Jackson, my dear friend from Atlanta, Georgia, how are you doing? God bless you. Mo ní àkàtà ń gbé tó wa gan dánwò. Àti Lulu Jackson, ẹ kú àbọ̀ sórí ètò, you are welcome. Tèmídayọ̀ Ògúndìran, ẹ wo àwọn èèyàn ti wọlé bíbà. Tèmídayọ̀ Ògúndìran, mo rí yín o, ẹ kú àbọ̀. Yéwándé Rita Evans, mo kẹ́yìn náà. Lambert Mbaeri, I can see you, I can see you, God bless you. Rashida Olúwatóyìn, ẹ wo àlejò wa ti wà ń kalẹ̀ lónìí. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan dandan láti UK, bóò ni? Ọkọ adémi ni, adémi ni Olúfúnmiláyọ̀ ló ń jẹ́. Aláàsán Olúfúnmiláyọ̀ mọ́ Olúfúnmilówó ni tọ́lọ́lọ́ ti fún wa láyọ̀ already. Ọkọ Olúfúnmiláyọ̀, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yà rèé láti Dayo Agboola Radio TV. Wọ́n ní ẹ̀kú àlejò, wọ́n fi ń kí yín. Àlejò wa, ẹ̀kú ìjókòó. Ẹni pé n ò tí ì dárúkọ àlejò wa nísìnyí báyìí, máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ. A máa kán lu agbami ètò straight, non stop, kó máa ṣá poroporo, kó máa ṣá parapara lórí ètò lónìí. Mo ló máa la tọbọgí, ó máa ṣá poríporí. Apala ní school, ọ̀rẹ́ mi Qdot alágbe, báwa jásí, báwa jásí, báwa jásí.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí sógúndógójì ilé ayé. Ajá ń sáré owó jóná. Bàbá Ìjẹ̀bú gbẹ̀yìn. Lagos boys.
Yes, ẹ bá ṣe ń gbọ́ Qdot, àlejò pàtàkì tí mo ní lórí ètò lónìí, bàbá wa Àrẹ̀mọ Abíọ́dún Alfred, wọ́n ní, "I really appreciate your intuitive skill. God will enlarge this media." Amen. Àràjáde àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Olúwa ṣeun. Adéọlá Ṣèyí Agboola, ẹ̀kú àbọ̀ sórí ètò. Mo rí yín, mo ní bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yá, ẹ̀kú ìtọ́jú àwọn ọmọ o. Báyìí, mo ní àlejò wa ẹ̀yin lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ ti mọ̀ pé iṣẹ́ kan gbòógì tó wà l'Amẹ́ríkà náà ni ìtọ́jú àwọn aláàbọ̀ ara, ìtọ́jú àwọn èèyàn tó kù díẹ̀ wá tó, ìtọ́jú àwọn èèyàn tó dàgbà. Ẹ tẹ́ bá tún wá rẹ́ni tó wá lọ kọ́ ẹ̀kọ́ òun, tó lọ kọ́ bá ṣe ń fáwọn èèyàn lóògùn, tó lọ kọ́ bá ṣe ń ṣoògùn, tó lọ kọ́ bá ṣe ń ṣe ogun ẹ̀, tó tún gbà á dérí master, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣẹja kékeré. Wọ́n sì ti wà lẹ́nu iṣẹ́ yìí for 14 years. Ọmọ 14 years nísìnyí, ó mà ti ń wa mọ́tò. Ọmọ 14 years, ó ti ó pọ̀pọ̀lọpọ̀ ẹ̀hẹ́n. Wọ́n ti wà lẹ́nu ẹ̀ for 14 years. Èmi á máa pè wọ́n ní Sister Morning. Sister Morning lèmi máa ń pè wọ́n. Fúnra wọn báyìí náà máa so kọ́ wọn fún wa o. Mummy wa, ẹ mọ̀ káàsán o.
Ẹ ṣé gan sir.
Ẹ bá gbóhùn sókè o. Ẹ bá ń gbé mi, ẹ bá gbóhùn sókè káwọn èèyàn lè máa gbọ́ yín. Ẹ ṣé. Adéọlá Ṣèyí Agboola, wọn ní ẹ kú ètò. Ẹ ṣeun, ẹ ṣeun. Mummy wa, kílẹ̀ porúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Ọmọrìnsọ́lá Ọmọparíọlá ní Ògúnládé.
Èmi a máa ní morning, mo rò pé good morning ni.
Gbogbo ènìyàn mọ̀ mí sí Mọ́rìn.
Ẹ rí i pé mo èso lódò, mo èso lódò. Mo ní màá mọ̀ pé wọ́n ní Sister Morning. Òkè Ọmọrìnsọ́lá, Ọmọrìn sínú ọlá Ògúnládé, àbí kílẹ̀ pé?
Ọmọparíọlá.
Ọmọparíọlá. Ẹ kú àbọ̀, mummy wa.
Ẹ ṣé.
Wọ́n ní mo ẹ sọ ẹnu ẹbí wo ni ẹ̀yin ti wáṣẹ̀ lè sọ background Ẹbí yín fún wa, bó jẹ́ ìbò lẹ́fẹ́ sọ àbí Yorùbá o, torí mo rí pé áńgẹ́lì ló jókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
Kò sí wàhálà sọ.
Ẹ yá, ẹ bá a sọ káwọn èèyàn gbọ́.
Mo wá láti agboolé Ògúnládé, ọmọ Ìbàdàn ni mí. Orúkọ bàbá mi ni Joseph Olúwaṣẹ́gun Ògúnládé.
Ah, ṣé ń gbọ́? Wọ́n lọ́mọ Ìbàdàn làwọn o. Èmi ti rẹ̀ pé akátá lèmi pè wọ́n àbí kókó yé. Wọ́n lọ́mọ Ìbàdàn làwọn. Ìbàdàn lé Olúyọ̀lé ń bẹ̀ ń.
Bẹ́ẹ̀ni.
Jésù lolúwa.
Ìbàdàn ni mí tọkàntọkàn.
Tọkàntọkàn, táratára, Ìbàdàn lé Olúyọ̀lé òun lẹ́gbọ̀n o. Wọ́n ní Ìbàdàn làwọn tọkàntọkàn. Ọpẹ́yẹmí Olówódé, àbí Solówódé ni àbọ̀ lọ́wọ́ dé àbí olówó ọlọ́wọ́dé? Ẹ Ọpẹ́yẹmí Olówódé, mo rè pé òun ẹgbàá bẹ́ẹ̀. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yálẹ̀ wà láti Dayo Agboola Radio TV. Bóun ni ẹ máa bá a gbádùn wa lọ. Mo ní àlejò wa, Mrs Morning, Mrs Ọmọrìnọlá. Mo ní àwọn tó ti gba ipò master nínú medication technician nínú iṣẹ́ tó ń ṣe fún ọdún 14, àwọn la gbé wá lórí ètò lónìí o. Gẹ́gẹ́ bí mo bá sọ fún yín, mo láwọn pásọ̀ nìkan kọ́ là ń gbé wá o. Àgbé pásọ̀ wá, àgbé òṣèré orí ìtàgé wá, àgbé òṣèré olórin wá. Ìwọ tó bá fẹ́ káwọn èèyàn mọ̀ nípa iṣẹ́ rẹ náà, Dayo Agboola Radio TV náà ni o. Ọ̀kan ẹ̀ l'Amẹ́ríkà, ọ̀kan ẹ̀ ní Maryland, ọ̀kan ẹ̀ káàkiri àgbáláyé, ọ̀kan ẹ̀ ní Baltimore. Ẹ wá, ẹ wá, ẹ wá. Lọ́wọ́ tá a wà yìí, àti ìmọ̀ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Kó má dìgbà tẹ́ mọ fowó bẹ̀ wá pé ẹ fẹ́ wá lórí ètò náà ní irọ́, àyè ti kún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀fẹ́ sì ni o, ọ̀fẹ́ la yìí ṣe. Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ jẹ́ àmọ̀ṣẹ́ yín. Ok, ó fẹ́ ṣáṣẹ́. Ṣé iṣẹ́ tẹ̀yìn ń ṣá báyìí ni pé ẹ̀yin ń ṣe oògùn fáwọn èèyàn àbí?
Àwọn fún wọn lóògùn.
Ẹ̀hẹ́n. Iṣẹ́ táwọn ń ṣá, wọ́n yẹn ń ṣáṣẹ́ ń tẹ́ wọn, wọ́n fún yàn lóògùn ní o ṣáṣẹ́. Ìjọ tẹ́lẹ́gbẹ́ ọ̀rẹ́ mi dandan, mo ní tó bá dá Amẹ́ríkà, ó pọ̀ lórí ètò. Èmi náà máa ṣáṣẹ́, mò ń ṣáṣẹ́ lọ́wọ́ báyìí ni, mò ń ṣáṣẹ́ lọ́wọ́ báyìí. Tí ẹ bá ṣáṣẹ́ ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? Bá kàkà tiẹ̀, ó máa dún gbọ́n ẹni báyìí. Ẹ̀yin tẹ́ ń pè wá sórí ètò báyìí, à lè gbé, à lè gbé, ẹ lè believe ẹ̀, ètò ń lọ lọ́wọ́ ẹ̀yin. Ee. Bákan láti rèé, téèyàn bá ti jáṣẹ́ tí bákàlà àti ẹ̀ kó dún náà ni. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, ẹ̀mọ̀ ṣeun. Wọ́n ní welcome to Dayo Agboola Radio TV, Sister Morning, ọmọ Ìbàdàn, kí ni so?
Tó sọ ni o.
Wọ́n ní so sùn ní o. Òun lẹ́gbọ́n yẹn. Mummy wa, ẹ dákun, ẹ ti sọ́lẹ̀ kan, ẹ ti ní Ìbàdàn lẹ ti wá. Ìpínlẹ̀ wo ni Ìbàdàn wà náà, ẹ dákun?
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State. Ah, èmi rò pé Maryland ló wà ní o. Orílẹ̀-èdè wo ni Ìbàdàn wà náà, ẹ dákun?
Ní ìlú Nàìjíríà.
Ìlú Nàìjíríà, ìlú Nàìjíríà kọ́ ẹ ṣé, orílẹ̀-èdè Nàìjíríà ni o. Wọ́n ní ìlú Nàìjíríà, wọ́n ti pẹ́ nílùú èbó, wọ́n ti pẹ́ nílùú èbó, wọ́n ti wọ́n pé orílẹ̀-èdè àti ìlú kankan náà ni, kì í ṣe kankan náà. Ee, abẹ́ Àjàdí Ràwùfù, ayé ni market. Ah, ayé lọjà ló ń jẹ́ báwọn o. Abẹ́ Àjàdí Ràwùfù, ayé ni market, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ yá rèé láti Dayo Agboola Radio TV. Ó dáa, mummy wa, wọ́n ní bá a ṣe ń wò yín o, bóyá ẹsẹ̀ pé bíi 12 years ni, torí ojú yẹn ó ṣá propro. Wọ́n ní ẹ tó bí ọmọ ọdún mélòó? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ, àwọn èèyàn lẹ́nu béèrè lọ́wọ́ yín o. Wọ́n ní ẹ tó ọmọ ọdún mélòó?
Báwo ni fẹ́ sọ Yorùbá?
Ẹ ẹ̀yẹ sọ lé English, ní abáyín sọ Yorùbá.
33 years old.
Ẹ ṣe ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, tójú wọn gúnrégé tó dàbí ọmọ 12 years yẹn, wọ́n ní 33 years, ọdún 33. Ọdún 33 ni mummy wa tẹ́jọ́kọ̀ọ́ tẹ̀ ń wò wọ́n yìí o. Bójú wọn ṣe young tóun. Ẹ wo, ẹ wo, ẹ mọ́ lẹ fẹ́ gba nọ́mbà, wọ́n ti lọ́kọ. Ẹ mọ́ lẹ fẹ́ gba nọ́mbà. Tóyìn Rúùtù, òyìnbó ní fashion, àwọn bàbá ló ń ta, àwọn bàbá ló ń ta. Wọ́n ní kẹ́ ẹ fi volume sí. Ẹ wò, àwọn èèyàn ní kẹ́ ẹ sọ̀rọ̀ sókè. Ẹ bẹ́ẹ̀ ń gbọ́ voice tèmi, àwọn ẹlẹ́gbọ́ ọ̀dà.
Ẹ má bínú sí wa o.
Ok, wọ́n ní kẹ́ ẹ gbé voice sókè. Títí títí lọ́lá, bàbá lọ́lá Òwéléke, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí bẹ́ẹ̀ tún ṣe ń wọlé, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ tí ń share rẹ̀, God bless you.
Adébóyè jọ Sàlámì Ọmọlára. Ẹ wo àwọn èèyàn wọlé lórí ètò lónìí, wọ́n máa bí ní ìbéèrè láìpẹ́ ń bọ̀. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni pé iléèwé wo lẹ lọ? Ẹ fún wa díẹ̀ lára background iléèwé tẹ́ ẹ lọ.
Láti Ṣé láti
Ẹ bá a sọ sókè o, ẹ sọ sókè. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí dé bẹ́ẹ̀ ṣe dé báyìí.
Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Mọ́yọ̀sọ́rẹ́ Nursery and Primary School.
Òun lẹ́ ń gbọ́ yẹn o. Wọ́n láwọn lọ sí, torí wọn sọ̀rọ̀ òkè mi ò máa bá yín interpret. Wọ́n láwọn lọ sílé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Mọ́yọ̀sọ́rẹ́ Nursery and Primary School nìbàdàn.
Nílùú Ìbàdàn.
Nílùú Ìbàdàn, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Federal Government Girls College nílùú Ọ̀yọ́.
Ah, wọ́n láwọn lọ sí Federal Government Girls College nílùú Ọ̀yọ́.
Ibẹ̀ ni mo ti ṣe secondary education.
Wọ́n láwọn yé secondary education bẹ́ẹ̀
Then mo ṣe ọdún kan ní Federal Polytechnic Ẹdẹ. Ìyẹn
Wọ́n láwọn wá lọ sí Federal Polytechnic nílùú Ẹdẹ, ibẹ̀ náà ti ṣe ọdún kan kan tó máa bọ̀ l'Amẹ́ríkà ń bí. Òkè kò ì tán o, gbogbo ìta ṣe ń lu ibi nǹkan.
Ìgbà tí mo dé ìlú Amẹ́ríkà, mo lọ sí South University. Ibẹ̀ ni mo ti ṣe Bachelors of Science in Healthcare Management, and after that mo gba Masters in Healthcare Administration and Business Administration.
Àhá, ó lẹ́gbọ́n yẹn o. Wọ́n nígbà táwọn dé ìlú èbó, Àwọn gboyè méjì nínú ẹyọ kan.
Nínú ẹyọ kan.
Nígbà táwọn lọ sí, wọ́n dárúkọ yunifásitì yẹn, tí bá ní dákọ̀ ẹ̀yìn mi lè yọ ọ́ lẹ̀.
South University.
Wọ́n ní South University ní o, ibẹ̀ náà lọ. Yes. Ee, mo láwọn èèyàn wọ́n wọlé o. Títí lọ lá Babalọ́lá Òwéléke, ẹ ṣeun, ẹ kú àbọ̀. Ìyá wa, màmá kọ́ mi ọmọ cellphone, ìyá àpáta, ìyá rúùtù àpáta, wọ́n ní àwọn tèmi níwọlẹ̀ rí kàn Baltimore nìyẹn o.
Káàbọ̀ mà.
Wọ́n dá yín mọ̀, ìyá àpáta dá yín mọ̀, màmá kọ́ mi ọmọ cellphone. Ee, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní we can't hear you very well, sister.
Ẹ má bínú o, mo ń sọ̀rọ̀ sókè.
Volume please. Ẹgbẹ́ mi ṣe ẹgbẹ́ mi mo ṣe ń sọ̀rọ̀ tí mo ranjú, ẹ̀yin náà sọ̀rọ̀ kẹ́rin.
Ẹ má bínú sí wa.
Ìyàwó ọ̀rẹ́ mi wọlé o, Adémi ni.
Ẹ káàbọ̀.
Olúfúnmi lówó ọlọ́lá, ìyá tí mẹ́rin, ìyá tiwọn tiwa tiyín tẹ̀yìn tìrẹ gbogbo ẹ̀ títí tí. Ẹ kú àbọ̀ sórí ètò, àyàwálé ọlọ́lá nu. Olùṣe sí olúwa tó sin àdùkẹ́ mo rẹ́yìn náà o, àwọn ti Canada, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹjọ́ sà, ta ni wọ́n? Ẹ mọ̀ wọ́n, èmi wọ́n sọ fún yín, orúkọ wọn ni arábìnrin Ọmọrìnsọ́lá, aya Ògún kílẹ̀ gbé yẹn.
Ayé ọmọ parí ọlá.
Ayọ̀ ọmọ parí ọlá, ẹnu mi wọ̀. Wọ́n lọ́mọ Ìbàdàn làwọn o. Àwọn medical technician tó kójú owó ni, tán lọ kẹ́kọ̀ọ́ wọn ní yunifásitì, tán tún gba master, tán gboyè méjì nínú ẹ̀kọ́ kan. Wọ́n náà lè ní ṣiṣẹ́ for past 14 years. Àwọn lè rí yẹn o. Abíọ́dún Adélànwá mọ̀rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Brian Victor Martins, àwọn èèyàn wọlé lónìí. Ẹ̀yin tẹ́ bá ní béèrè lọ́wọ́ wọn, tẹ́ fẹ́ béèrè, ẹ go ahead o. Èmi ní béèrè tèmi, mo sì ń béèrè. Sister Money lèmi máa ń pè wọ́n, àwọn nu ìwọlẹ̀ rí kan CAC church ń bínú lọ ní Baltimore. Bẹ̀líà ní church wọn wà. Wọn ò ní bá wọn advertise church wọn torí wọn sanwó òkéde, wọn sanwó òkéde àbí. Emmanuel Gbẹ̀ngà mọ̀lẹ́yìn náà fẹ́ ṣe ń wọlé. Àwo tèmi ní Destiny Kingsley Obi Amadi, I can see you. Kingsley Obi Amadi, I can see you. Bàbá tíá Adéyẹmí Animaṣahun, ọkọ Sister Ruth Animaṣahun rèé o. Ẹ kú àbọ̀, mórí yín bó o ni àwọn tó jẹ́ kí n rí Fúnṣọ́ Adé Olúmú rèé. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mórí yín, ẹ kú àbọ̀ lórí ètò. Ṣé wà bàbá bàbá sójà àtẹ̀sán àtẹ̀sán, mo fẹ́ rí fún yín o. Bàbá wa Adéyẹmí Animaṣahun, ẹ kú àbọ̀ sórí ètò. Àlejò wa lónìí, Mrs Ọmọrìnsọ́lá Ọmọparí Ọlá, Ọmọrìnsọ́lá Ọmọparí Ọlá, tán jẹ́ medical technician, tán ti gba masters nídìí ẹ̀. Àwọn la gbé wá sórí ètò lónìí o. Ẹ tẹ́ bá ní béèrè, tẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ jẹ́ àmọ̀. Àwa sì ń béèrè béèrè tiwa lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń béèrè àwọn ìbéèrè tiwa. Ẹ mọ́mí wa, ìbéèrè wa tó kù tá a fẹ́ béèrè ni pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yín yìí nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀, kó tó di pé iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò nu pé òkè o, medical technician mo fẹ́ ṣe o, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ ẹ̀?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní ọdún 2005.
Wọ́n láwọn bẹ̀rẹ̀ 2005. Ẹ bá a sọ̀rọ̀ òkè o.
2004, 2005 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
2004, 2005.
Then gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, nílùú Amẹ́ríkà tí a wà yìí, tẹ̀yìn tẹ́ bá ń bọ̀, torí nílùú Nàìjíríà bí tí mo ti ń bọ̀, marketing ni mo ṣe kí n tó wá síbí. So ìgbà tí mo dẹ̀ débí, Tari pé healthcare field ni major kinní tó
Ibẹ̀ lówó wà. Ṣé Yorùbá fẹ́ fi parẹ́ Amẹ́ríkà?
Well, owó ló gbé mi wọbẹ̀ lákọ̀ọ́kọ́.
Àwa tá à ń pèdè gan, àwa gan ń ṣe àgbéyà tó bá dalẹ́ báyà lọ gbéyà.
Owó ló gbé mi wọbẹ̀ lákọ̀ọ́kọ́ ní tòótọ́. Mo bẹ̀rẹ̀ ní 2004, 2005, and mo bẹ̀rẹ̀ láti ibi ìpele tó kéré jù lọ nínú iṣẹ́ yìí.
Tó kéré.
Ẹ mọ̀, a máa tọ́jú àwọn arúgbó, tọ́jú àwọn aláìsàn, àwọn tí ó dà pé gbogbo ẹ̀. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe. So níjọ́ kan mo ríṣẹ́ sí nursing home, èyí tí a mọ̀ sí wẹ́kíṣẹ́ hospital, but ó dàbí ilé ìwòsàn náà ni tí wọ́n ń kó àwọn arúgbó sí, àwọn tí kò sẹ̀bi wọ́n tó tàbí tí wọ́n lè tọ́jú wọn. So ọ̀gá mi kan tó wà níbẹ̀ tó jẹ́ olórí wa pátápátá, nursing administrator ni wọ́n máa ń pè. Mo ṣáà wò pé, "Ah, arákùnrin yìí tó ń ṣe iṣẹ́ yìí, pé báwo ló ṣe ń ṣe iṣẹ́ mọ̀, bó ṣe máa ń ṣe, ó ń wù mí." So mo ní láti wá lọ ṣe research pé kí ni ẹ̀kọ́ tí ẹni yìí kọ́ kó tó di pé ó di nursing administrator yìí ní ibi tó wà. So mo ṣáà rí gbogbo nǹkan téèyàn ní láti ṣe láti débẹ̀. So ibẹ̀ ni ìrìn àjò mi ti bẹ̀rẹ̀ láti 2008 ni a ti bẹ̀rẹ̀ sí rìnrìn àjò àti di nursing home administrator. Mi ì tí ì di, ṣùgbọ́n mo wà ní ìpele tó súnmọ́ Ẹ̀hẹ́n, ní báyìí, torí ẹ sì máa jẹ́ ẹ máa jẹ́ intern fún ọdún kan.
Súnmọ́. Fún ọdún kan.
Then ẹ máa ṣe licensing exam láti wá di nursing home administrator. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ medication technician, àwọn tó ń fúnyàn ní oògùn ni mo ṣe, ni mo fi ń ṣiṣẹ́ báyìí.
Ee, ee, ee. Òun lẹ gbọ́ yìí o. Wọ́n ní iṣẹ́ táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ àwọn tó ń fòyàn lóògùn ni. Àwọn dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ láti 2005, 2006, 2007, 2008. Emmanuel Gbẹ̀ngà májẹ̀kọ́dùnmí, wọ́n ní well done Samis, ẹ mọ̀ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ bàbá God, thank you very much, ẹ ṣeun. Mo rí bẹ́ẹ̀ láìkí ẹ̀ Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ẹ ṣeun. Roslyn Ṣẹwà, ẹ̀yin náà wọlé, mo rí yín, ẹ lè mí sí ẹ orí ètò Ṣọwọ́yẹ́lẹ́wà o. Ẹja kàbìtì lágbé wá lónìí o, ẹja kàbìtì, medication technician. Kódà gan wọ́n yẹn ṣe bí wọ́n tún ní apá ẹ̀, wọ́n lápá ẹ̀ ní Nàìjíríà, ẹ̀ mọ̀ mo tún bá wọn sọ́ọ̀ta ni. Roslyn Ṣẹwà, wọ́n ní welcome àǹtí tó Dayọ̀ tó Dayọ̀ Agboola program ó lẹ́ ń gbọ́ yẹn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ara àwọn ìbéèrè tá a tún fẹ́ béèrè, mummy wa, wọ́n ní ẹ̀sọ́ lẹ́mọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní orí arákùnrin kan tó ń ṣe kinní kan, wọ́n wò pé báwo ló lè ṣe. Ìbéèrè tó ó fẹ́ fara jọ, wọ́n ní ta ni ọ̀gá tẹ̀lé sọ pé òun ni lẹ́wọ́ ìṣiṣẹ́ tẹ́yìn náà fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Well, really, ẹni yìí ni mo wo àwòkọ́ṣe ẹ̀ lóòótọ́. Kì í ṣe ènìyàn tó súnmọ́ mi, ṣùgbọ́n ọ̀gá mi ni. Kì í dẹ́ ṣe ará ìlú wa ní Nàìjíríà, àwọn ìlú Arab yẹn ló ti wá. Àwọn bá ṣe máa sọ yẹn Yorùbá.
Ok, wọ́n láwọn Lárúbáwá.
Ìlú ibi tó ti wá nìyẹn. And mo ṣe sọ tẹ́lẹ̀, gbogbo àwọn ìṣesí ẹ̀ wù mí, and gẹ́gẹ́ bí èèyàn tí mo jẹ́, I have a lot of leadership and management skills, so ìyẹn ló sún mi tí mo fi lọ ṣe more research about it pé báwo lèmi náà ṣe lè dé ipò yìí. Ìgbà yẹn dẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní ẹnìkan tó jọ̀gá àwọn níbi iṣẹ́ pé ìyẹn tí ẹ tún wá aṣọ ọmọ Yorùbá, kì í ṣe òyìnbó, kì í ṣe kínní. Wọ́n láwọn tán wá láti Lárúbáwá, àwọn Arábù lọ́hùn ni. Wọ́n láwọn wá wò pé àbáwò lárákùnrin ṣe ṣe, làwọn náà wá fojú sí i. Ìyẹn ló fáwọn ní inspiration táwọn náà fi lọ bẹ̀rẹ̀. Àròyé Majesty, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Mo ní ọmọ ńlá kí orúkọ yìí, Ọmọbọ̀dé ọmọ Ọlọ́run. Ẹ̀yin kankan lọmọ Ọlọ́run o. Èmi gan Adédayọ̀ Agboola, owó ní kókó, ọmọ Ọlọ́run èmi rèé. Ẹ máa rántí fowó ní kókó sí i, ìgbówó torí owó nìkan ló lè ṣe, owó a máa ṣe. Mo kí yín, ẹ kú àbọ̀. Brown Victor Martins, mo lẹ́yìn náà, wọ́n ní wẹ́dọ̀sà mọ́mì tíá, ìyá tíá tíá tíá, Olúwatóyìn Àdìsá, mo mọ̀ rí yín, ẹ ṣé o, ẹ káàbọ̀. Tèmídayọ̀ Ògúndìran, wọ́n bẹ̀rẹ̀ béèrè kan o, èmi ò gbé èbó tó bẹ̀. Wọ́n ní, can you recommend some preceptor? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, preceptor?
Preceptor. Yes, really. I will recommend a few ones, at least a few places that I've gone to.
Wọ́n ti ń ṣe èbó báyìí o. Ẹ̀rí mo sọ fún yín pé wọ́n ọ̀rọ̀ èbó.
Ẹ má bínú sí Láti lè dáhùn.
Ẹ dákun, ẹ Kí ló ń jẹ́ preceptor?
Ẹni tí ẹ máa ṣiṣẹ́ lábẹ́ láti kọ́ yín ní àti di nursing Torí pé nílùú Baltimore, actually Maryland tá a wà yìí, ẹ gbọ́dọ̀ ní ẹni yẹn, òun ló máa fọwọ́ síwèé pé òun kọ́ yín fún odidi ọdún kan kẹ́ tó lè lọ ṣe ìdánwò àṣekágbá láti gba license tìyín náà.
Òun ló jẹ́ preceptor, ẹ rí báwọn.
Bẹ́ẹ̀.
Ah, wọ́n ní ó dá o, ó dá o. Mr. Tèmídayọ̀ Ògúndìran, ẹni can you recommend some preceptor?
Ẹ ó yẹ máa recommend wọn ká máa gbọ́ báyìí.
Tí màá sọ fún yín, preceptors wà ní Maryland yìí. Ẹ lè lọ sí Genesis Healthcare. Really, àwọn ò kí ń gbàyàn láti ta. Ẹ gbọ́dọ̀ ti wà nínú company wọn tí ẹ ń bá wọn ṣiṣẹ́. Then you work your way up there in order to work with their preceptor. Then mo lè recommend the Erickson Living. Àwọn ń gbàyàn láti ta dáadáa. Ẹ lè lọ síbẹ̀, wọ́n ń kọ́ wọn dáadáa. Then which other one? Ah, kí lórúkọ? Future Care.
Future Care, ó dà pé ní wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bì.
Manor Care náà.
Manor Care, Future Care, àwọn yẹn wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bì.
Ṣùgbọ́n bí competition ṣe pọ̀ tó ní Baltimore, I mean ní Maryland really, because èrò pọ̀ ju preceptor lọ, màá gbà yín níyànjú pé kẹ flex wing yín sí àwọn ìlú bòmíì, ìbáà jẹ́ Virginia, Pennsylvania, Texas, New Jersey, àwọn Delaware, àwọn ìlú tó ṣàsúnmọ́dọ̀ wa, kẹ fi lọ ṣe ọdún kan yín, kẹ padà wá sí Maryland láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ fully.
Òun lẹ́gbọ́n yẹn o, Tèmídayọ̀ Ògúndìran. Gbogbo nǹkan tó sọ ohun mo gbọ́, ṣùgbọ́n kò wọnú ọpọlọ mi. Ẹ mọ̀ nǹkan tó máa ṣe, tá a bá ń parí ètò yìí, ẹ padà kẹ́ ẹ lọ tún kínní play back, tàbí kẹ́ ẹ lọ sórí YouTube, ẹ̀yin type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ wá rí ètò òní, ẹ wá wo Mrs Maureen Ọmọparíọlá on Ṣọwọ́nyá. Ẹ̀yin type ẹ̀ sórí YouTube, òun lè máa bá ń bẹ̀, ẹ lè gbọ́ gbogbo kẹtẹ́ fẹ́ gbọ́ gbogbo tẹ́sán ohun. Èbó òun ti pọ̀ jù. Wọ́n dárúkọ Maryland, wọ́n dárúkọ Virginia, wọ́n dárúkọ New Jersey, wọ́n dárúkọ gbogbo ẹ̀. Ẹ mọ̀ worry, ẹ máa get ẹ̀. Bra Victor, ẹ ṣeun, ẹ ṣeun. Mummy wa Olúwa tó yìn Àdìsá, ẹ mà ṣeun. Wọ́n ní sáì bàbá, sáì bàbá, àbúrò mi ọ̀wọ́n, ọ̀rẹ́ mi ọ̀wọ́n, Ọlágbóyè Olúfẹ́mi, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ọ́ní bros d, èmi mà nú o, ẹ kú rọ̀lẹ́, bó o ní, ẹ kú rọ̀lẹ́. Adémi ni, Adémi ni, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Jùmọ̀kẹ́ Adéwùmí, Jùmọ̀kẹ́ Adéwùmí, ẹ kú àbọ̀ o. Àwò bàbá ló ń tẹ́ láti Ìbàdàn, àwò Diamond láti Ìbàdàn, àwò Dayọ̀ Agboola láti Ìbàdàn nìyẹn. Àwọn tèmi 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 ní tilétilé, ẹ kú àbọ̀. Jùmọ̀kẹ́ Adéwùmí, ṣé wà? Ẹ káàbọ̀ sórí ètò. Mummy wa, àwọn ìbéèrè tó tún kù, ìbéèrè tó tún kù, wọ́n ní ṣé ẹ ti ṣe ìgbéyàwó?
Bẹ́ẹ̀ni.
Wọn àti ẹ̀jẹ̀ kí ìbéèrè yẹn ó balẹ̀ náà sọ pé bẹ́ẹ̀ ni. Ó ṣàpòròpòrò. Wọ́n ní nígbà wo lẹ ṣe ìgbéyàwó?
Mo ṣègbéyàwó ní ọdún tó kọjá ní August.
August, ṣe é rántí date gan?
August 20, ẹ wà ń bẹ̀.
Wọ́n ní kó bọ́wọ́ bọ́wọ́ sí mi lọ́wọ́ o. Wọ́n ní mo wà ń bẹ̀. Wọ́n ṣègbéyàwó last year, kódà èmi mo rèé kọrin bẹ̀. Mo rántí, mo rántí ni mo rántí dáadáa, èmi mo rèé kọrin bẹ̀. Tèmídayọ̀ Ògúndìran, wọ́n ní honestly, you are a blessing, and how can I get your contact? Mo máa fún yín contact kétò tó parí, yóò wà ní ìbéèrè wa. Ẹ farabalẹ̀, ẹ máa bẹ́tò wa lọ náà ni. How can I get your contact? Be very hard to get it done. Thanks, baba ló ń ta. This is a blessing. Blessing ni mo sọ fún yín. Mo ní ẹ polówó ọjà bóńkóhun lórí Dayọ̀ Agboola Radio TV náà ni. Orin nìkan kọ́ là ń gbé o, torí ẹ̀ la ṣe pé ní Dayọ̀ Agboola FM station. Irọ́, orin nìkan kọ́, Dayọ̀ Agboola Radio TV. Kílẹ̀ dẹ̀ ń gbọ́ Radio TV? Àwọn ìmọ̀ràn tẹ́ máa gbọ́ ní north, east, west, south náà ni. Ẹ kú àbọ̀. Wọ́n ní kí n tún béèrè pé ẹ dákun, ṣé ẹ ti bímọ?
Rárá sà, a ṣì ń jẹ́ gbádùn lọ́wọ́.
Bólẹ́kì bọ́yẹ dáhùn ìbéèrè yẹn. Wọ́n ní rárá sà, a sì ń jẹ ìgbádùn lọ́wọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kán bímọ kán bímọ yẹn ni wọ́n á gbé fẹ́ ìfẹ́ tán ní fọ́kọ, wọ́n á lọ gbé fọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́? Nísìnyí báyìí wọ́n yìí jẹ́ gbádùn ara wọn, àwọn àtọkọ wọn ni. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò lọ́wọ́ ń yá, ọ̀tọ̀ ló ń lọ lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́. Ìbéèrè tó tún ní ìbéèrè lọ́wọ́ yín o, mummy wa. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà yìí, níbo lẹ̀ ń gbé? Níbo lẹ̀ ń gbé?
Mo ń gbé ní ìlú Baltimore ní Maryland.
Wọ́n nílùú Baltimore ní Maryland làwọn ń gbé. Baltimore wà nínú Maryland.
Ní
Àwọn kan máa ń ṣe mistake, àwọn kan máa ń ṣe mistake kan. Wọ́n máa ń pe àwọn Hyattsville side, Landover, àwọn lọ́rẹ́, wọ́n máa ń pè ní Maryland. Irọ́ lẹ pa o, irọ́ lẹ pa. Maryland state ni inú ẹ̀ Baltimore wà, inú ẹ̀ ní Hyattsville wà, inú ẹ̀ Landover wà. Baltimore làwọn ń gbé tó wà nínú Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ibẹ̀ náà ń gbé lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé kó tó di pé ẹ wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà, bá Amẹ́ríkà náà bí yín sí ni?
Ah, rárá o.
Ok. Wọ́n ní kó tó di pé ẹ wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà, Àwọn ìlú wo lẹ ti rin ìrìn àjò lọ, tẹ ti lọ lé pé ẹ ti rìnrìn àjò lọ, bóyá lórílẹ̀‐èdè ní continent Áfíríkà ní àbí Asia àbí gbogbo ẹ̀?
Mi tí ní àǹfààní púpọ̀ torí pé ìgbà tí mo kéré ni mo wá sí ìlú Amẹ́ríkà, ṣùgbọ́n nígbà tí mo wà nílùú Nàìjíríà, of course, mo ti lọ sí Èkó.
Èkó.
Ìbàdàn náà bí mi sí, mo dẹ̀ kàwé ní Ọ̀yọ́, mo dé Ẹdẹ náà rí, àwọn ìlú ní Nàìjíríà.
Lọ́yọ̀ọ́. Ẹdẹ. Ẹ ti gbọ́ báwọn o.
Ìgbà tí a wá sí Amẹ́ríkà, Different states in America, from North Carolina to Tennessee to Texas to New York.
Amẹ́ríkà. Ó lẹ́ gbọ́ yẹn o. Ẹ wọ́n pé Texas yẹn gan, etí mi dẹ̀ ṣe wèrèwèrè. Ẹ tí wọ́n pè Texas, Texas, wọ́n ní Texas, ẹ tún pè náà, ẹ tún pè.
Texas.
Olódùmarè.
To New York to New Jersey.
Èyà èyà, ẹ jẹ́ béèrè, ó tọ́dún mélòó tẹ́ ti wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà?
Láti 14 years ago ní sọ.
Lọ́dún 14 sẹ́yìn. Ǹjẹ́ lẹ́yìn ọdún 14 yẹn, ǹjẹ́ tó ti padà sórílẹ̀-èdè Nàìjíríà láti gbà yẹn?
Mo lọ, èyí tí mo lọ gbẹ̀yìn ní 2014 ni.
Ah, Nàìjíríà ti change, Nàìjíríà ti green gan. Ìgbà tẹ́ ẹ wá òun, Nàìjíríà yellow ní, nísìnyí Nàìjíríà green. Bàbá tí a Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, mo lẹ́ ń bọ̀ lórí ètò láìpẹ́. President ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore àti Washington District nìyẹn. Táíwò Ìdòwú Oyèrìndé, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyáre. Orí ló ní ṣe, let's go.
Orí ló ní ṣe.
Ẹ̀dá ò láàárọ̀ kí o. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Èdùmàrè fún mi ní mọ̀ ní o. Orí ló ní ṣe. Yẹ́. Orí ló ní ṣe, ẹ̀dá ò láròpin. LLL lára làwọn àlàsísì, àwọn tèmi láti UK nìyẹn, wọ́n gbórí wọlé. Ẹ ní bàjẹ́ láíláí. Bó o ní bàbá wa ń kọ́ ṣẹ́wà? Bó o ní sẹ́yìn náà rè mọ́kà àbẹ́ rè mọ́kà? Ẹ rè mọ́kà, ẹlẹ́yin mọ́kà àbí? Ọ̀dà ẹ lè send ìborùn sí mi náà o. Wọ́n ní gba yìí bá mi. Ẹ ṣeun, ẹ ṣeun, yóò bá dáa fún yín. Ẹ wo ẹ̀ta gbé wá sórí ètò lónìí, ẹja ńlá ni o, ẹja ńlá. Inshallah, inshallah, wọn làwọn lè mọ́kà ní wọ́n ti gbọ́ inshallah, inshallah, insha truth, insha truth, insha truth. Ee, bóyá tá a gbé wá lórí ètò lónìí, àwọn tó mọ̀ nípa healthcare lamẹ́ríkà ni o, wọ́n ti wà lórí ẹ̀ 14 years ago. Ẹja ńlá ni wọ́n. Ee, Ọlágbóyè Olúfẹ́mi, wọ́n ní mi two degree tó Fẹ́mi ò ní wá fún birthday mi, tó bá tiẹ̀ wá, ó jẹ́ fowó birthday ránṣẹ́. Ó ti gbọ́, September 29 ní birthday mi o. Ọlágbóyè Olúfẹ́mi, mò ń pè ẹ́ sí birthday mi, tó bá wá, fowó birthday ránṣẹ́. Bó jẹ́ Nàìjíríà account ni màá fún ọ, bó jẹ́ Amẹ́ríkà account ni mo ní UK account kan dánwò. Ee, lára làwọn àlàsísì, wọ́n kì í yín o, wọ́n ní welcome ma.
Ẹ ṣé gan ma.
Ee, ara àwọn awo tíá, àwọn awo tíá, àwọn awo tíá tó wà ní UK nu. Orílẹ̀-èdè ṣe ẹ̀dá òdàròpin. Ìbéèrè tá a fẹ́ béèrè, wọ́n ní lára àwọn iṣẹ́ tó ẹ ti ṣe, ṣé ǹjẹ́ ẹ ti ṣe ìwé kankan, ǹjẹ́ ẹ ti ṣe any other thing tó yẹ pé ó jọ mọ́ṣẹ́ tẹ̀ ń ṣe?
Well, yàtọ̀ sí iṣẹ́ healthcare, mo tún mọ I'm a Sunday school teacher ní church wa.
Ṣé ń gbọ́? Wọ́n ní apart from báwọn ṣe kẹ̀, iṣẹ́ ìmọ̀ ọmọnìyàn lọ́wọ́ ṣàlàwọ́n ṣe tiwọn.
Bẹ́ẹ̀ ni, then wọ́n fi mí jẹ evangelist náà nítorí pé.
So lady evangelist ní lẹ́ẹ̀jẹ̀ ń dirí yẹn lẹ̀ kí n sọ pé lady evangelist Mrs. Ah, Olódùmarè.
I just believe pé title ni, Ọlọ́run náà ni gbogbo wa ń ṣiṣẹ́ fún.
Title náà ni Mrs. Ta ló gbé Mrs wá? Ah, tá ń gbé doctor wá? Title náà gbogbo ẹ̀. Ah, ẹ mọ́ nù mí, mo máa jẹ́ oje. Ah.
Well, I really don't like people putting me in that box pé evangelist.
Èmi àmọ́ pé mi ní most senior apostle, most senior apostle tèmi. Èmi ò fẹ́ pastor, mi ò fẹ́ bishop, mi ò fẹ́ most senior apostle èmi fẹ́ ń tèmi. Bàbá wa Abẹ́ni Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní good job, good job, good job. Ee, ẹnìkan béèrè béèrè, ẹ jẹ́ sáré yẹ̀ wò. Ọlágbóyè Olúfẹ́mi, ó ní I'm coming. Okay, amọ̀lẹ́tí ẹ September 29 ní o, bàdé bàbá ló ń ta Baltimore gbàlejò. Ó ní no problem. Lára làwọn àlàsísì, gbogbo yín náà là ń pè o. Bàbá ló ń ta ṣe birthday ní September 29 lóṣù yìí. Ẹ̀yin kẹ́ẹ̀dì ra ticket yín o. Lára làwọn àwọn ní brief introduction about yourself ma. Ah, wọn ẹ ti pẹ́ dé, ẹ ti pẹ́ dé. Èmi ò sọ fún yín tàbí kẹ́ ẹ lọ wo replay ètò wa yìí.
Tàbí kẹ́ ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ type Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá on Ṣọwọ́nyá. Ẹ wọ́n tó parí náà, màá tún ní ká introduce ara wọn torí àwọn ìbéèrè pọ̀ tá a fẹ́ ṣe. Ẹ Tèmídayọ̀ Ògúndìran, wọ́n ní, "One question: if I have master in healthcare administration, will I become a nursing home administrator or will still have to go through a preceptor?"
Definitely, if you have a master's in healthcare
Ẹ bá gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
If you have a master's in healthcare administration, you will still have to go through a preceptor, but your years, I mean, your time for the internship will be reduced, which is more like 6 months compared to the one year.
Ó lẹ́gbọ́n yẹn o, Tèmídayọ̀ Ògúndìran, wọ́n ní tẹ́ ẹ bá ti ní master yẹn, tẹ́ ti ní, wọ́n ló máa reduce ọdún tẹ́ fi máa ṣe intern ní o, pé ó máa sọ di bí oṣù 6. Ìbéèrè yín nìyẹn o. Tẹ́ bá tún fẹ́ ìbéèrè tó tún jù bẹ́ẹ̀ lọ, ẹ tún pé kàn wá sí wa. Wọ́n ní Ọlágbóyè Olúfẹ́mi, ó ní, "Where was she staying while in Ìbàdàn and which church lẹ́ ń lọ?" Wọ́n gbà tẹ́ wà Ìbàdàn, ń bo lẹ́ ń gbé bẹ́ẹ̀ ń pé church wo lẹ́ ń lọ, torí àwọn tá a jọ gbé Ìbàdàn náà ọwọ́ báyìí lónìí.
Ìgbà tí mo wà nìbàdàn, Old Ife Road ni mò ń gbé.
Wọ́n ní Old Ife Road làwọn ń gbé o.
Ìjọ Anglican ni mo dẹ̀ ń lọ torí Anglican provost ní daddy mi.
Anglican ẹ̀wọ́ mbẹ̀?
Bí mi sí.
Anglican tẹ̀wọ́ mbẹ̀?
Màpó, ìtó wà ní Màpó.
Christ Church Màpó.
Bẹ́ẹ̀ni.
Christ Church Màpó kan náà tí bá mi ti ń ṣe organist láyé gbà tó wà mí gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí kòtò báyìí.
Bẹ́ẹ̀ni. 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 Ògúnmọ́lá ni mummy mi.
Ẹ wá rí.
Ìjọ family wa nìyẹn.
Ẹ wá rí nǹkan báwọn. Wọ́n ní Old Ife Road làwọn ń gbé, àwọn máa ń lọ sí church ní Christ Church Màpó Ìbàdàn. Èmi náà lọ church ńgbà kó tó di pé à ń dágbé fúnra wa, èmi á máa tẹ̀lé bàbá mi lọ síbẹ̀. Ibẹ̀ bàbá mi ti ń ṣe organist ńgbà wọn, Christ Church Màpó Ìbàdàn. Ẹ ṣeun, Fẹ́mi Ọlágbóyè. Caro Marcus, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ ṣe. Lára làwọn àlàsísì, wọ́n ní very humble. Ṣé mi ni bàbá wọn?
Ẹ ṣe gan ma.
Ẹ sọ́ra yín. Lára làwọn àlàsísì, ṣé mi lẹ́ bá wí àbá wọn? Tó bá jẹ́ mi ní very very humble, bẹ́ẹ̀ tó bá yẹ bá wọn ni ẹ nǹkan tí ń ṣe fún yín, ẹ̀rù gbà yín. Wọ́n lè wà very very humble and adorable woman.
Thank you so
N ò ká tán, wọ́n fi woman sínú ẹ̀ṣẹ̀ woman tá mọ̀ kọ́. Tẹ́bálẹ́bá fún mi ní 200 billion kí n di woman kan, màá nírọ́. Wọ́n ní she is humble. Ah ah, kí ló dé? Ọlágbóyè Olúfẹ́mi, ó ní she is so humble. Lára làwọn àlàsísì, ẹ ṣé o, ẹ ṣé o, àdúpẹ́, àdúpẹ́. Ẹ̀yin ò mọ̀ wọ́n, èmi mo mọ̀ wọ́n. Very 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 humble. Tẹ́ ẹ bá bomi sí wọn lẹ́nu, tó bá di ọ̀tún ẹ̀tún padà bẹ́ẹ̀, ẹ bomi yẹn bẹ́ẹ̀, wọ́n lè sọ̀rọ̀ ẹnu wọn tán. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bọ́lá yìí máa ń ṣe nínú. Ẹ mummy wa, a sì ní ìbéèrè sí o, a sì ní ìbéèrè sí o. Ìbéèrè tá a ní nísìnyí, ó ní iṣẹ́ mìíràn wo lẹ àìsàn fún wa lẹ́ẹ̀kan pé ẹ ń ṣe Sunday school kìíní, evangelist ẹ̀ ní. Iṣẹ́ mìíràn wo lẹ tún lè ṣe lẹ́yìn àwọn iṣẹ́ yẹn? Iṣẹ́ mìíràn wo lẹ tún lè ṣe?
Mo ní ẹ̀bùn orin náà, ṣùgbọ́n a ṣì ń develop yẹn díẹ̀díẹ̀.
Wọ́n láwọn ní ẹ̀bùn orin, páwọn develop ẹ̀ díẹ̀díẹ̀, so ẹ̀ tí ì ṣàwo.
A wà lẹ́nu ẹ̀.
Wọ́n wà lẹ́nu ẹ̀, wọ́n ṣàwo lọ́wọ́. Ok, studio wa kọ́tà ti ń ṣe o, àgbẹ̀ wọn bọ̀ studio wa náà, ẹ̀ mọ̀ wọlé.
Àjẹ̀bọ̀ ni.
Wọ́n bọ̀ ní Babalọ́tà Digital Studio. Ẹ̀ ẹ̀ Sanmi Òye wọlé, mo rí yín o. Sanmi Òye wọlé, ẹ mà kú àbọ̀ sórí ètò. Ẹ kú àbọ̀, bó o ní ìyá wa ń kọ́? Ẹ káàbọ̀. Dixon too much money, Dixon Olúgbòdì, bó o ní? Roland Olúgbòdì, gbogbo ẹ̀, bó o ní alẹ́ pẹpẹ? Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ Sister Mọ́rin rèé o, Sister Mọ́rin, àwọn náà wà lórí ètò wa lónìí. Yes, ìbéèrè ta tún ní, ìbéèrè wa ó ti ta lọ díẹ̀díẹ̀. Wọ́n ní kó tó di pé ẹ wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà, ìgbà mélòó ló jẹ́ pé ẹ travel wá sí Amẹ́ríkà tẹ́ tún padà, kó tó di pé ẹ stay permanently?
Rárá, àkọ́kọ́ tí máa wá náà ní ọdún 2000.
Lẹ́tẹ̀pa. Jésù lolúwa.
Kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ tí máa wá ni mo wá ní 2004. Ó dẹ̀ jẹ́ wípé daddy mi bá mi ta visa lottery, mo dẹ̀ ní àǹfààní láti jẹ́, so òun ló gbé mi wá.
Ẹ ti gbọ́ báwọn o. Wọ́n ní wíwá táwọn wá, visa lottery tán ta, wọ́n gbèwé wọlé ni. Ó lójú àwọn èèyàn tán lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀, wọ́n gbèwé wọlé ni, wọ́n léèyàn gbèwé wọlé. Mo rántí pé gbà tèmi náà wọlé, ọ̀sẹ̀ kejì báyìí mo gba green card mi, torí visa lottery lèmi náà gbé wọlé. Wọ́n ní báwọn ṣe wọlé lẹ́ẹ̀kan, àwọn ti dúró bẹ́ẹ̀ ni. Ìbéèrè tá a tún wẹ́ béèrè nísìnyí, mo rí pé mo yẹ wò yín, ẹ̀ ní máa jẹun púpọ̀, ẹ̀ ní máa jẹun púpọ̀.
Kò rí bẹ́ẹ̀.
Mo kàn rò bẹ́ẹ̀ ni o, mo rò bẹ́ẹ̀ ni o.
Mo ń jẹun gan o.
Wọ́n ní òkè, oúnjẹ wo lẹ fẹ́ràn jù tó jẹ́ favourite food yín?
Well, gbogbo oúnjẹ náà ni mo máa ń jẹ, ṣùgbọ́n oúnjẹ tí mo fẹ́ràn jù láti kékeré ni ẹ̀wà.
So,
Àwọn èèyàn like ẹ̀wà ọ̀sọ́kúdalẹ̀, ṣé wà àti gàrí àbí ẹ̀wà àti búrẹ́dì?
Ẹ̀wà lásán ni.
Ẹ̀wà lásán.
A máa fi búrẹ́dì jẹ lẹ́kọ̀ọ́.
Jésù! Hey, ìgbà tí mo gbé ẹnìkan wá sórí ètò níjẹjọ, olùṣọ́ àgùntàn kan, àwọn náà láwọn like ẹ̀wà. Ìgbà tí mo gbé Fúnṣọ́ Adéolú wá sórí ètò, àwọn náà like wọ́n like ẹ̀wà. Wọ́n á wò pé ó dà pé gbogbo èèyàn ló like ẹ̀wà. Ó wá jẹ́ ìrántí ìgbà tí mo wà ní ọba àwọn yunifásitì OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, ńgbà wọn tó bá ti di pé a fẹ́ jẹun, tó yẹ pé owó ti fẹ́ rí lápò, á lọ sí ọ̀dọ̀ ìyá tó ń ta ẹ̀wà. Wọ́n á lè ṣe ẹ̀wà yẹn, á wá ra búrẹ́dì, á wá la búrẹ́dì yẹn méjì wáyé, á kẹwàá yẹn sínú ẹ̀, á wá fún pọ̀. Búrẹ́dì yẹn á ti fa omi ẹ̀wà yẹn mú, á wá fún pọ̀ báyìí, á wá ọ̀dà máa ń pè ní risky burger ńgbà yẹn, risky burger. Hey, Lára làwọn àlàsísì, wọ́n ní very lucky ma, you are blessed ma.
Ẹ ṣé gan.
Hey, wọ́n wà lucky gan, wọ́n wà blessed, wọ́n wà favour, gbogbo ẹ̀ náà wà. Ọlágbóyè Olúfẹ́mi ó ní Great Ife, Great Ife níjàde. Màmá wípé ẹ̀ tí ò bá ti lọ sí ọba àwọn yunifásitì, ẹ̀ tí ò lọ sí Great Ife, advanced secondary school ló lọ. Advanced secondary school làwọn yẹn lọ. Ọ̀dì tó bá lọ wọ́n tẹ̀ lọ ṣe diploma kan nífẹ̀ẹ́, kẹ́ lọ ṣe course olóṣù 3, kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ láì lọ yẹn, advanced secondary school náà lọ. Kí lẹ̀ sọ, lára làwọn àlàsísì? Kí lẹ̀ sọ? Greatest of the greatest, àwọn Great Ife náà ni ó yẹ kẹ́ ẹ mọ. Great Ife ni àbí abẹ́yìn lọ Great Ife ni?
Irọ́.
Ẹ lọ. Ẹ tí ò bá lọ Great Ife, advanced secondary school làwọn yẹn lọ. Wọ́n láti lọ irúfẹ́ ṣe wà lamẹ́ríkà yìí, ẹ kàn gba holiday, ẹ gba vacation, kẹ́ ẹ lọ lo 3 months kan, kẹ́ ẹ lọ ṣe diploma course kan nífẹ̀ẹ́, bóyá 2 weeks, bóyá 3 weeks. Bẹ̀tẹ́ yẹn wà á ṣe yẹn, advanced secondary school ni. Mo sọ bẹ́ẹ̀, yes, mo sọ bẹ́ẹ̀, ẹnu mi gbà. Alright, next ìbéèrè tá a tún fẹ́ béèrè, wọ́n ní oúnjẹ wo lẹ fẹ́ràn tó yẹ pé wọ́n á gbóúnjẹ wá wò pé mi ń jẹ́rú eléyìí jáde, irú èmi ní sè báyìí, tẹ́ bá lẹ̀ kéwé wá, ẹ kó salad àbí nǹkan tẹ́ kó wá, ìyẹn tó ń jẹ tèmi ń ọ̀jẹ́ ń náà ti ṣe nígbà tí yẹn ṣe ẹran tí yẹn ṣe mọ́ńkì.
Èmi náà fẹ́ràn ẹ̀. Mi nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́, tí yẹn ṣe oró àbí tó, irú oúnjẹ wo lẹ́yìn ò fẹ́ràn?
Salad ni, anything tó bá ní ewé nú, mi fẹ́ràn ẹ̀.
Ẹ̀gbọ́n wọn láwọn náà ò fẹ́ràn salad. Ẹnì tó bá ti léwé nú, àwọn ò jẹ́, àwọn ṣe oró àbí wọ́n ṣe oró. Fẹlá ní ṣé mo jẹ oró tó wá kéré sí mi níwájú?
But it's very beneficial, ó yẹ ká máa jẹ.
Ẹ ó wà beneficial.
Ẹ tó bá ní àǹfààní láti jẹ
Ó wà beneficial, ṣùgbọ́n àwọn kan ò like rẹ̀ àbí. Wọ́n ní òkè, ọjọ́ wo nínú yín dùn jù rí nílé ayé yìí, pé ah, inú èèyàn ń dùn o, ah, ọjọ́ yìí nínú mi dùn jù? Kí ló dẹ̀ dùn nínú lọ́jọ́ náà? Ẹ já gbọ́.
Well, àwọn ọjọ́ tínú mi dùn.
Ọjọ́ kan ṣo la fẹ́. A mọ̀ pé ọjọ́ yẹn pọ̀ lóríṣiríṣi. Ọjọ́ tẹ́ ṣègbéyàwó, inú yín dùn. Ọjọ́ tẹ́ rọ́kọ yín, inú yín dùn. Ọjọ́ tẹ́ di evangelist, inú yín dùn. Ọjọ́ tẹ́ gba masters, inú yín dùn. Ọbẹ̀ tọ́jọ́ wo ni inú yín dùn jù?
Ọjọ́ tínú mi dùn lọ́pọ̀lọpọ̀ jù, òun ni ọjọ́ tí mo kọ́kọ́ gba first degree mi, torí pé prior to that I had faced a lot of challenges nílùú Amẹ́ríkà yìí tó jẹ́ kó jẹ́ wípé kò ní ṣeé ṣe, ṣùgbọ́n eventually, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo gba ẹ̀kọ́ ìmọ̀ yẹn, mo dẹ̀ ṣàṣeyọrí, so inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ jẹ́ ìkan nínú àwọn ọjọ́ tí mo cherish jù.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n lọ́jọ́ tínú àwọn dùn jù, wọ́n ní ọjọ́ tí àwọn gba oyè ẹ̀kọ́ ìjìnlẹ̀.
BSc.
BSc táwọn gba, pé àwọn wò pé èmi mo gba kínní, ọjọ́ yẹn nínú àwọn dùn jù, pé àwọn ọjọ́ mi tún wá wọ̀ tínú àwọn dùn, ṣùgbọ́n ọjọ́ tínú wọn dùn jù lélẹ́yìí tá a sọ yìí. Ọjọ́ wo ló dàbẹ̀ pé inú yín dùn nídàkejì, tínú yín ò dùn mọ́ dáadáa? Ọjọ́ wo ni?
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, kò sẹ́ni tó fẹ́ láti máa sọ nǹkan nù tàbí láti máa pàdánù nǹkan. Ọjọ́ tí mo rí pé inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ jù, òun ni ọjọ́ tí bàbá mi jáde láyé.
Èyà eli kàbíkàbí, ẹ pẹ̀lẹ́ o. Ṣé ẹ sì níyà àbí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ dàbí àwa ọmọ òrukàn lẹ́yìn, àwọn ọmọ òru nothing, ọmọ òru nothing làwọn. Ókè, wọ́n lọ́jọ́ tí àwọn ò dùn lọ́jọ́ tí àwọn pàdánù bàbá àwọn. Ọ̀dà o, Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rere.
Àmín Jésù.
Àwọn èèyàn wọlé o lẹ́nu báyẹn sọ̀rọ̀ yẹn. Káyọ̀dé Babalọ́lá, mo rí yín o. Káyọ̀dé Babalọ́lá, wọ́n yẹ̀ ti Nàìjà dé ní nǹkan mú bọ̀ láti Nàìjà, mo bọ̀ wá gbà á. Àwọn gálà yẹn, àwọn kókóró, àwọn kúkúrú, àwọn gbogbo ẹ̀ gbogbo ẹ̀, mo bọ̀ wá gbà. Ọkọ̀ ọdún ọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlágbóyè Olúfẹ́mi, wọ́n ní you are given the opportunity to come and serve your country Nigeria under health sector, will you accept the offer?
I will definitely accept the offer, and it's one of the things I'm working towards because With my years of experience here, we have a lot to do, especially in the area of taking care of the elderly, because ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó wa tí ó sì yẹ kán ní àǹfààní láti pẹ́ ni wọ́n à ń sọ ẹ̀mí wọn nù nípa ohun tí ò tó nǹkan, torí pé kò sí ìtọ́jú tó péye fún wọn, bẹ́ẹ̀ ni.
Ìtọ́jú tó tó. Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní tẹ́ bá pe àwọn pé káwọn wá ṣiṣẹ́ ní health sector ní Nàìjíríà, àwọn ṣe tán kójó ní gan, àwọn ti ready, pé torí pé nǹkan táwọn nífẹ̀ẹ́ sínú, pé ọ̀pọ̀lọpọ̀ làwọn arúgbó wa tó yẹ pé torí pé wọn tọ́jú wọn ló jẹ́ kán kú, kò dẹ̀ tí ì yẹ kán kú. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ, ikú òdodo ọ̀rọ̀ ni. Lára làwọn àlàsísì, wọ́n ní what really inspire you to healthcare sector? Kí ló mú yín tẹ́ fi wọnú healthcare sector gan-an?
Ẹ ká ní ẹ ti bá wa bẹ̀rẹ̀. Nígbà tá a bẹ̀rẹ̀, mo sọ wípé marketing ni mo ṣe wá láti Nàìjíríà, ṣùgbọ́n ìgbà tí mo dé ìlú yìí, a rí pé healthcare ni àwọn ohun tó tà. So láláì parọ́, owó ló gbé mi wọ̀ lákọ̀ọ́kọ́. Ṣùgbọ́n ìgbà tí mo bẹ̀rẹ̀, ìfẹ́, the opportunity to serve humanity, ó wá develop from there. And then ìgbà tí èmi náà ti máa pàdánù bàbá mi, ìmọ̀ tí mo ní yẹn ó ràn mí lọ́wọ́ láti tọ́jú wọn in his last days. And gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, kálá ní irú ìtọ́jú yẹn Nàìjíríà ni, àwọn arúgbó wa ò ní kú, torí pé ọ̀sẹ̀ kan lẹ́yìn tí mo rán wọn lọ Nàìjíríà, òun náà jáde láyé. Tí n bá tán bá dẹ̀ ṣì wá níbi tí mò ń fún wọn nítọ́jú yẹn lọ, he would have still lived like another 6 months ju ọ̀sẹ̀ kan yẹn lọ. So,
Ṣé ẹ rí, a ní ọ̀pọ̀lọpọ̀ ohun láti ṣe nípa ipò ìwòsàn lórílẹ̀‐èdè oníra wa Nàìjíríà o. Chris Wenas, mo rí yín, ẹ kú àbọ̀. Maria Omidiya Ọ̀jájú ní Ayasido, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀yin Lára Lasis, wọ́n ní Káyọ̀dé Babalọ́lá ni wọ́n ní oúnjẹ táwọn fẹ́ràn jù ní iyán àti ìbéèrè lọ́wọ́ tí ní àgbẹ̀yìn bọ̀ lórí ètò. Ẹ wàá sọ bẹ́ẹ̀ yẹ fẹ́ràn yẹn yẹn àtòtẹ́ ń bọ̀ láti Nàìjíríà. Ọlẹ́gbọ̀nyìn Olúfẹ́mi, wọ́n ní I think we need more awareness on this in Nigeria. Bẹ́ẹ̀ ni.
Definitely, bẹ́ẹ̀.
Olùṣègùn Ògúnṣọlá, aya àbí àwo ọmọwọrẹ ṣọwọrẹ ọmọyẹlé ṣọwọrẹ, àwo ẹ̀ní lọ́wọ́ lẹ́yìn o. Olùṣègùn Ògúnṣọlá, ẹ̀kú àbọ̀. Ọlágbóyè Olúfẹ́mi, wọ́n ní care home for the elderly ones. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ayọ̀dáiná Ẹ̀rámẹ̀, mo kẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yàrá ẹ̀ wò, tẹ́ bá wojú aago yín, aago 2 lọ́dọ̀ wa ó kọjá ìṣẹ́jú 4. Lórílẹ̀‐èdè Nàìjíríà, aago 7 tiyín ti kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin tí UK náà, aago 7 yín kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin tí Houston, Texas, wọ́n mọ̀ pé ẹ̀yin já sẹ́yìn díẹ̀ fún bí wákàtí kan, aago 1 tí ń ṣe kọjá ìṣẹ́jú 4 ni. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ò. Mo sọ fún yín pé ibi tá a ti ń rówó tá a fi ń ṣe rédíò station wa náà nu, ibi tá a ti ń rówó tá a fi ń wá sórí ètò náà nu. Ẹ jẹ́ sáré débẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àtún bàbá wọ́n pè nìkan ní bàbá.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Àní
Sóyá yìí o, ètò tó lóyin ládùn wà polówó ọjà kájé bugbájẹ polówó ọjà tàbóhunkóhun ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +14437608578. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ.
Ṣé wọ́n yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ o? Dayọ̀ Agboola rédíò TV náà ni káàkiri àgbálá ayé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní China, cultural manager mẹ̀rẹ́, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Chinese tó yẹ pé Japan lẹ́wà ẹ̀ ń pọ̀ pátá pátá yẹ o. Ẹ̀yin tó yẹ pé bóyá ibi àdó àwọn lárúbáwá lẹ́wà ń wọ́n àrùn àkú àbẹ́bá yẹ. Ẹ̀yin tó yẹ pé Kìtì nìyí ọ̀rá níbẹ̀ ni o. Ẹ̀yin Ìjẹ̀ṣà ńkọ́? Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin pẹ̀lẹ́ jàre. Ẹ̀yin Ọ̀yọ́ sóòsó ọ̀sẹ̀ ṣẹ wà lálàáfíà. Mo kí gbogbo yín, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá Ṣọwọ́nyá. Ìṣẹ́jú bíi 20 ìṣẹ́jú tó kù yìí, àti máa gbádùn ara wa sí ni o. Abo díẹ̀ náírà mẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Màmá tí a Ọ̀lẹ́wà Tóyìn Àdìsá, wọ́n ní go man go Baltimore, go man go Baltimore. Ẹ ṣé. Jùmọ̀kẹ́ Adéwùmí ó ní happy birthday in advance. Àwọn awo baba ló ń tá láti Ìbàdàn nu. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Yes. Ẹ jẹ́ n sáré béèrè àwọn ìbéèrè tó kù kó tó di pé I round up. Mummy wa, wọ́n ní ta lẹ fẹ́ jọ lọ́jọ́ iwájú tẹ̀ wò pé ah, ẹnì yìí ó ti ṣe àṣeyọrí inú iṣẹ́ yìí, ó ti ṣe àṣeyọrí inú kínní yìí, jẹ́ kí n jọ wájú? Torí ẹ má sọ pé iná fẹ́ jọ Jésù o. Ọjọ́ mo béèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn kan, wọ́n náà fẹ́ jọ Jésù. Mo ní kí ló dé fẹ́ jọ Jésù? Wọ́n ní ẹ torí pé Jésù ìbínú. Mo ní àá, Jésù tó fẹ́ gba lé àwọn èèyàn jáde nínú tẹ́bìlì lọ́jọ́ wọn wá láwọn ọ̀jọ́ Jésù mọ́. Táwọn fẹ́ jọ ṣé mi fẹ́ jọ ni tálẹ̀ yìí fẹ́ jọ lọ́jọ́ iwájú? Ẹ dákun.
Well, because I have a few ministries that apart from my career job, which is the nursing home administrator, I have a few people that I'm looking up to in that sector.
Ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè.
But I also have another ministry, which is the women ministry, and the person I'm looking up to in that regard will be Funke Adejumo. I am necessarily, I mean, not necessarily mean that I'm going to do the things that she's doing, but I mean, the ways that she's going about her things, but the things that she's doing is what's really endearing me to her. Ṣé mọ̀, wọ́n jẹ́ èèyàn tí ìfẹ́ She's very bold.
Bold.
Then she's an advocate for women. Wọn like kí ìyà máa jẹ Obìnrin nílé ọkọ, àwọn ọmọdé, wọ́n provide the shelter fún wọn, abused women and all of that, which align with my calling.
Obìnrin.
And I also look up to Tope Alabi regarding my song ministry. So.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn fẹ́ jọ Reverend Mrs Fúnkẹ́ Felix Adéjùmọ̀. Ẹ̀ẹ́dẹ̀ bá rántí lórí ètò, mo sọ nípa arábìnrin yìí, àwọn èèyàn ní ó raise owó, raise owó. Mo níṣẹ́ wà ń bẹ̀ ńgbà tọ́lọ́run sọ fún pé kó raise owó ni. Ẹ̀yin tó bá jẹ́ ministry alákìísà lọ́lọ́run kó fẹ́ yin ẹlẹ́gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ministry ti tiẹ̀, Ọlọ́run kó máa raise owó, wọ́n dẹ̀ fi ń ṣe nǹkan fáwọn èèyàn nígbà táwọn èèyàn attack ẹ̀. Kì í ṣe pé bóyá mo ń jẹ lábẹ́ àbí bóyá kìnnìkan, ṣùgbọ́n mo mọ ministry ẹ̀ tó ṣe. Wọ́n lẹ́ni táwọn fẹ́ jọ nìyẹn. Ẹnì kejì, wọ́n ní Tọ́pẹ́ Àlàbí nínú iṣẹ́ orin, pé àwọn ń look forward, àwọn fẹ́ jọ. God bless you, mummy wa. Ogochukwu Peter Konwa, MC Peter, ọ̀rẹ́ mi MC Peter, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ọmọ Ibo tí ń sọ Yorùbá bí ẹ pé ilẹ̀ Yorùbá náà bí sí. Ẹ kú àbọ̀ sórí ètò. Ogochukwu Peter Konwa, MC Peter, welcome to the show. Ìbéèrè tá a tún fẹ́ béèrè, mummy wa, wọ́n ní kí lẹ fẹ́ jẹ́ níjọ́ iwájú? Kí lẹ wò pé ẹ aspire láti dì? Irú èmi báyìí, mo ní mo fẹ́ jẹ senator, mo dẹ̀ fẹ́ di president. Kí lẹ̀yin aspire tẹ́ fẹ́ dì níjọ́ iwájú?
I want to be a song minister, definitely.
Ẹ ti gbọ́, wọ́n lórí làwọn fẹ́ máa kọ orin, káwọn máa kọrin, káwọn máa minister bíi Tọ́pẹ́ Àlàbí. Nǹkan tó sọnù o, èmi kọ́ mọ̀ sọ bẹ́ẹ̀ o. Tó bá yẹ tẹ bá fẹ́ ka ẹ̀yẹn lọ tó kíní ìpínlẹ̀ padà, ẹ rí i pé àwọn náà sọ bẹ́ẹ̀. Ẹ àwọn nẹ́ẹ̀sì béèrè wọ́n pé bẹ́ẹ̀ ṣe wà yìí o, pé tẹ bá tiẹ̀ rí àyè láti ṣe kinní yẹn, ta lẹ rò pé ẹ fẹ́ fojú kàn? Ẹ ti fojú kèmí báyìí, ta lẹ fẹ́ fojú kàn? Kí ẹ pé Jésù o, kò sí tó báyìí.
Well, I mean, ó dáa kéèyàn ní àwọn mentors.
Tẹ́ wò pé ẹ fẹ́ fojú kan nìyẹn tí wò pé ah, kí n pàdé ẹni má báyìí.
I will one day, Bẹ́ẹ̀ni, I will one day want to meet Mrs. Funke Adejumo and Tope Alabi, definitely.
Èyà. Ah, Tọ́pẹ́ Àlàbí tẹ̀ ń bọ́ Baltimore lọ́wọ́lọ́wọ́ yìí o, tó ẹ̀ tí lọ rí wọn. Ah, Tọ́pẹ́ Àlàbí ń bẹ́ Baltimore lọ́wọ́lọ́wọ́ yìí. Then Mrs Adéjùmọ̀, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe lè rí wọn lákùrẹ́. Wọn a máa wá ministry wa ńgbà tá a wà Nàìjíríà ńgbà wọn. Ah, mo ti interact pẹ̀lú wọn many many occasions at least, In to him, yes.
That's good.
Ọlọ́run wá fún yín láàyè láti ráwọn tẹ́ fẹ́ rí yìí o.
Àmín Jésù.
Wọ́n ní ìlú wo ló wù yín láti lọ tẹ́ ẹ bá tiẹ̀ ní àǹfààní láti lọ, àbí?
Yeah, bẹ́ẹ̀ni. Oh,
Bóyá nìkan máa send visa, wọ́n máa send owó ticket, wọ́n máa send gbogbo ẹ̀.
Owó ticket, Bẹ́ẹ̀ni o, Paris definitely and Milan.
Ìlú wo ló wù yín láti lọ tẹ́ bá láǹfààní láti lọ? Wọ́n láwọn fẹ́ lọ sí Paris and Milan. Òun lẹ́gbọ́n yẹn o, Paris and Milan. Ara béèrè táwọn èèyàn send, òun la compile jọ o. Wọ́n ní ṣé ẹ lè kọrin díẹ̀ fún wa? Àmọ̀pẹ́ nkọrin lórí àwa ní kẹ́ ẹ sọ̀rọ̀ nípa health, tá kẹ́ ẹ sọ̀rọ̀ nípa health nísìnyí, wákàtí 3 ṣì wà lórí ẹ̀, ṣùgbọ́n kẹ́ ẹ kọrin díẹ̀ fún wa, kó mọ̀ tiẹ̀ ju bíi ìṣẹ́jú 2 lọ. Ṣe ẹ lè kọ́ fún wa? Torí ẹni olórin ẹ fẹ́ jẹ́ in the nearest future. Wọ́n fẹ́ kọrin fún wa o, ẹ fẹ́ kọrin fún wa. Ẹ máa gbọ́, wọ́n pa gbogbo music tó ń dún kẹ́ ẹ lè gbórin wọn. Ó yá, ẹ̀yà lọ.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi o. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi o. Olúwa, Olúwa mi, ẹ tóbi, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
Ẹ ṣeun, mummy wa. Orin Tọ́pẹ́ Àlàbí náà lẹ́kọ̀ọ́ òun o. Mọ̀ rántí Tọ́pẹ́ Àlàbí ló kọ orin Olúwa ẹ tóbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí ló kọ́, tó lọ́pọ̀lọpọ̀ yín lẹ ti gbọ́ version lóríṣiríṣi. Ẹ̀ Tọ́pẹ́ Àlàbí ló kọrin yẹn. That's the original version by Tọ́pẹ́ Àlàbí. Ẹ̀yin ìbéèrè wa tá a tún ní tó tún fẹ́ jọ díẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní ìmọ̀ràn wo lẹ lè fún àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn? Àwọn èwe tó ń bọ̀ lẹ́yìn, ìmọ̀ràn wo lẹ lè fún wọn?
Well, for those that are aspiring to be nursing home administrator, torí field tí mo wà ni màá ní láti advice wọn. Things will get tough along the way, but only perseverance and determination will sustain it. And of course, with the help of God. Torí ọgbà míì wà, ó máa súyàn, ẹ máa wà stuck pé ah, ẹ ti ń wá kínní, kò bọ́ sí látijọ́ yìí, ọ̀nà dojúrú, ẹ̀ ń wá preceptor, internship, gbogbo ẹ̀, tó jẹ́ pé ah, nǹkan báyìí ló kù tí àlùyọ máa fi dé tí ò dé. Ẹ má mikàn tàbí don't let that deter you from your future goal. Just keep on persevering, be determined, and you will definitely reach your goal.
Òun lẹ́gbọ́n o, wọ́n ní kẹ́ ẹ wà determine, kẹ́ ẹ persevere, kẹ́ ẹ forí tì í.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ewúrẹ́ forí tí kòkò kó mọ̀ wo, tó bá jẹ́ kòkò onírin ni ẹ wo, yóò wó orí ewúrẹ́ gan ni. Wọ́n ní kẹ́ ẹ forí tì í, kẹ́ ẹ ní kí ni persevere yẹn náà, kí ni Yorùbá rẹ̀?
Ẹ kẹ́ yá àforítì, wọ́n ní kẹ́ àforítì.
Bẹ́ẹ̀ ni, àforítì.
Wé kẹ́ ẹ ṣe ní ìgò bẹ̀tá ìgò bẹ̀tá lọmọ Ibo fi ń kú sálábà.
Ẹ ní ìpinnu tó kún ojú
Wọ́n ní kẹ́ ẹ ní ìpinnu tó kójú òṣùwọ̀n. Yéjídé Ọlábímpé, màmá musician, màmá pásítọ̀, ara àwọn awo tèmi láti Polytechnic Ìbàdàn nìyẹn o. Ẹ kú àbọ̀ sórí ètò. Dámiláre Daniel, àwọn awo baba ló ń ta nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò àwọn awo Diamond. Bó oníṣẹ́ wa, Ayọ̀bámi Òkèdòkun, ọmọ ìyá àdúrà, ọmọ ìyá wòlíì, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀, bó o ní ṣáàbí alẹ́ wa? Ẹ kú iṣẹ́ Olúwa o, Olúwa á sọ agbára dọ̀tun. Wọ́n ní béèrè béèrè kan, wọ́n ní nínú gbogbo àwọn ibi tẹ́ ẹ ti ṣiṣẹ́, pé èwo ló dàbí pé ẹ like jù bẹ́ẹ̀? Àlìsọ ṣe òṣìṣẹ́ ti ṣiṣẹ́ tó bí ọ̀nà méjì.
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ni.
Àìrọ́, ìwòwò lẹ like jù mbẹ́? Àwọn kẹwàá tẹ́ ti kúrò mbẹ́, tẹ́ ẹ ti kúrò mbẹ́, àwọn wo?
Oh, ibi tí mo ti ṣiṣẹ́ àbí nǹkan tí mò ń ṣe?
Àwọn ibi tẹ́ ti Àwọn ibi tẹ́ ti ṣiṣẹ́, àwọn ilé iṣẹ́ tẹ́ ti ṣiṣẹ́, àwọn wo lẹ like jù mbẹ́?
Ah, ilé iṣẹ́, kó má dàbí pé à ń polongo wọn, àbí?
Ah, ẹ jẹ́ polongo wọn, ẹ polongo wọn báyìí. Gbogbo wọn á sọ owó mi tó bá yà. Ella.
Ella Stewart Care.
Wọ́n níbi táwọn like jù.
They care so much about their staff as much as they care about their customers. Wọ́n fi ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ wọn ṣeré. Ṣe wọ́n gbé wọn Bẹ́ẹ̀ ni, because they believe that if your staffs are not well taken care of, kò sí mo ṣe fẹ́ provide excellent service fún àwọn tẹ́ ń provide services fún.
Wọ́n gbé dáadáa. Wọ́n yẹ tọ́jú aláìsàn, tọ́jú ara
Bẹ́ẹ̀ ni.
Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n dárúkọ iléeṣẹ́ ẹ̀wọ̀n ẹ̀tì ẹ̀mí ọ̀tí ẹ̀ mọ́. Wọ́n ní Steward ni, kìnìún kan bí Ella Steward ni.
Ella Steward Care, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n ń tọ́jú àwọn òṣìṣẹ́, so àwọn òṣìṣẹ́ náà lágbára láti tọ́jú àwọn tá ń tọ́jú, bó ṣe rí nu. Dámiláre Daniel, wọ́n ní well done sir, ṣọwọ́ ń yá sir, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, ẹnu gan ń yá, you can see. Ayọ̀bámi Òkèdòkun, wọ́n ní well done sir, ẹ ṣeun. Ìbéèrè wa tó wá láàsì náà ni pé wọ́n ní táwọn èèyàn bá fẹ́ rí yín, ẹ fún wọn ní contact yín. Ẹ mi ní ẹ fún wọn ládírẹ́sì lè yín o, phone number ni.
Phone number.
Ẹ náà bá dẹ̀ fẹ́ pè wọ́n, ẹ wò wọ́n ti lọ́kọ o, ẹ wọ́n ò ká bẹ́ẹ̀ àjẹsẹ́ lọ́kọ wọn o. Wọ́n tó mẹ́ta mi bí mo dúró yìí, wọ́n bá kàn ọ́ lẹ́sẹ̀ẹ́, o máa rọ́ọ̀lù láti bí wàá bẹ́ẹ̀ dé Paris kó tó stop.
Sùúrù.
So sùúrù gbáà ni, àbí? Wọ́n ní so tá a máa pè wọ́n lórí business ni, lórí ọ̀rọ̀ business.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá pe nọ́mbà yín fún àwọn èèyàn.
443-713-0477.
Ó lẹ́ gbọ́ yẹn o, ẹ tún pè lẹ́yìn kan sí.
443-713-0477.
443 713
713-0477.
0477. Ẹ̀hẹ́n, nọ́mbà wọn náà pè fún yín o, nọ́mbà wọn náà pè fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ lẹ́yìn ètò, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá get ẹ̀ dáadáa, ẹ lọ play kíní back lórí Facebook yẹn, tàbí kẹ́ ẹ lọ lórí YouTube báyìí báyìí báyìí, ẹ máa ẹ type Mrs Ọmọrìnsọ́lá, Ọmọrìnọlá nàbọ̀ Ọmọrìnsọ́lá.
Ọmọrìnsọ́lá.
Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá Ọ̀ṣọ́wọ́nyá, ẹ type ẹ̀ síbẹ̀, ẹ máa rí ẹ láti bẹ̀rẹ̀, ẹ máa lè wò ó. Chief Rotimi William Fadoju, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà, Ṣọwọ́nyá ni láti Dayo Agboola Radio TV. Yes, àlejò wa tá a ní lórí ètò lónìí, Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá ni wọ́n o. Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá, àwọn kan náà ní lady evangelist, àwọn kan náà ní mọ̀mọ́ singer, àwọn kan náà ní Sunday school teacher. Àwọn rèé, àwọn rèé, àwọn rèé. Wọ́n ti bá wa sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ ṣe lè di medication technician, nursing home administrator, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe lè dá business yín lẹ̀.
Nursing home
Wọ́n dẹ̀ ti pé nọ́mbà wọn jáde lẹ́ẹ̀kan o. Nọ́mbà wọn is 443-713-0477, 443-713-0477. Orí nọ́mbà tẹ́ lè pè wọ́n sínú lẹ́yìn ètò. Tẹ́yìn ò bá get ẹ̀, ẹ̀yẹ pè mí láago, ẹ gbá mi láago, ẹ gbá mi láago, ẹ gbá mi láago. Kó tó di pé a ó máa lọ, ẹja gbórin Sunny Adé díẹ̀.
Orin láyọ̀ lẹ́nu mi o. Ijó ayọ̀ lẹ́sẹ̀ mi o. Ọ̀rọ̀ ọpẹ́ ni yóò máa pọ̀ láyé mi. Orin ayọ̀ lẹ́nu mi o.
Orin ayọ̀ lẹ́nu mi, ijó ayọ̀ lẹ́sẹ̀ mi. Sisi mama, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá wa Elizabeth Gbala, Màmá Elizabeth Gbàlà, mo rí yín, ẹ kú àbọ̀. Bó o ní iṣẹ́ wa orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà. Ṣọwọ́yá yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Àlejò wa, Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá, medical assistant technologist, àwọn nu medical technologist, medical technician, wọ́n jẹ́ yíyan lọ́yọ̀ medication Medication technician tó tún gba oyè ìjìnlẹ̀ inú ẹ̀, àwọn nu wọ́n wà, àwọn náà wà lórí ètò wa.
Medication technician.
Bẹ́ẹ̀ bá lè ráàyè bá wọn sọ̀rọ̀ dáadáa, torí pé tẹ bá wojú aago wa, ìṣẹ́jú bíi 6 péré la ní sí lórí ètò. Máa dẹ̀ mọ́ wípé ẹ ń bá bómi ìṣọwọ́, ó bó ń jẹ, ẹ ń bá bóde ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Èyí tẹ́ ẹ báyìí náà, nǹkan gidi lẹ bá. Ẹ ká tó máa lọ, ẹ bá wa sọ ọ̀rọ̀ ṣítí ohun ẹ̀kọ́. Ẹ bá ṣe conference speaker náà, ẹ kàfẹ́ ká mọ̀ ni. Àwọn ìwé kan wà tẹ́ send sórí WhatsApp status ní lọ́jọ́ kan báyìí. Àwọn ìwé ẹ lè sápamọ́, mo follow ẹ̀ ní. So mo wà pé ẹ máa ń ṣe àwọn conference speaker, torí pé àti sanwó fún yín, ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ẹ bóyá bí
Well, majorly ìyẹn, it has to do with marriages.
With marriages.
Bí obìnrin ṣe lè gbé ilé ọkọ successfully.
Ẹ ó dà pé a tún pé wọn wá, a tún gbé wọn wá, a tún gbé wọn wá fún ọjọ́ kan lórí ọ̀rọ̀ eléyìí. Ṣùgbọ́n kó tó di pé wọ́n lọ, ẹ bá fún wọn bí ìṣẹ́jú 2, ẹ bá bá àwọn obìnrin wa sọ̀rọ̀, torí pé tóbìnrin mi bá ti dá Amẹ́ríkà bíi báyìí, ọkọ rẹ̀ ti di baby ẹ̀ ní o, ó ti dìgbálẹ̀ ló máa gbà ń pa, ló máa ṣí lórí. Ẹ bá sọ fún wọn, ẹ bá sọ fún wọn ìdárí ìṣẹ́jú 2.
Well, àwọn obìnrin, mo fẹ́ ká túbọ̀ máa ní sùúrù nílé ọkọ wa, because ọ̀pọ̀lọpọ̀ wa ní sùúrù wa ò tó. Bí gẹ́gẹ́ bí nǹkan kan tí mò ń kà lánàá, èèyàn kan sọ wípé how do you deal with your husband having soap on the wall? Wípé ó wẹ̀ tán, ó wá ọṣẹ wá wà lára ògiri, kò ṣànú. Mo kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn ni pé that should be your least worry in a marital relationship, wípé àbí ó tẹ toothpaste láàrin, àbí kò gbé toilet seat sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ọkùnrin yẹn ní tó jẹ́ àǹfààní ju gbogbo nǹkan yẹn lọ. So the good side of our husband, ó ní ó yẹ ká máa wò. Then èmi máa ń sọ fáwọn èèyàn pé it's like you have a sibling. Ṣé torí pé àbúrò ẹ ṣẹ̀, wàá sọ pé kì í ṣe àbúrò ẹ mọ́, àbí you disown your brother? You learn to live with your sibling, so why can't you learn to live with your husband as well? Tá a bá rí ọkọ wa gẹ́gẹ́ bí ara wa àbí bí àbúrò wa pé, "Ah, ẹni mo gbà á gẹ́gẹ́ bí mi, till death do us part, kò síbi tó ń lọ," regardless of whatever he does. A máa ṣẹra wa lóòótọ́, àwọn àtẹnu máa ń jà, ṣùgbọ́n níní ẹ̀mí ìdáríjì ó ṣe pàtàkì, and overlooking things a lot, ká rí bí nǹkan tí ò tiẹ̀ nítumọ̀, ó máa tún ràn wá lọ́wọ́.
Òun lẹ́gbọ́n o, ní kékeré wọ́n tó ra sọ fún wa, wọ́n ní ẹlòmíì á ní ọkọ òun ó ṣí toilet sókè, torí ẹ̀ ní òṣèlú láìkiri ẹ̀ mọ́. Ẹ gbọ́, ní òtí tó jà o, nǹkan kékeré ni ọṣẹ ọkọ rẹ fi ọṣẹ sára ògiri, kí ló tó mú kúrò kó kú jẹ́ kí ìgbéyàwó rẹ̀ ó máa lọ dáadáa. Ẹ wo, àṣìǹgbé wọn bọ̀ lórí ètò lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí mo sọ, marriage counselor ni wọ́n. Wọn àtúfẹ́ gbé yẹn ta bábá yìí ni ti business náà kọ́ gbé wá yẹn. Ẹ à ń gbé yẹn náà bọ̀, ọjọ́ kan a tún máa pè wọ́n wá, wọ́n á tún wá bá wọn yẹn sọ̀rọ̀, ẹ tún lè bá wọn, ẹ tún lè béèrè béèrè lọ́wọ́ wọn. Ee, Káyọ̀dé Babalọ́lá, mo rí yín o. Wọ́n ní ẹ kú ètò atọ́kùn, wọ́n ní ẹ kú ètò atọ́kùn. Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ á máa round up. Ó ní tásìkò fún wa láti máa kà ńlẹ̀, torí pé ètò míì tún fẹ́ wọlé. Àwọn mummy wa dẹ̀rẹ́, wọ́n tún lọ síbì kan. Ẹ̀yin àbójúpẹ́ lọ́wọ́ yín o, Lady Evangelist Mrs Ọmọrìnsọ́lá Ọmọparíọlá, ẹ ṣeun o. A pè yín, ẹ jẹ́ wa. Ẹ wò, Ọlọ́run á máa ọ̀nà yín. Tẹ́ ẹ bá pe Ọlọ́run lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀méje ló máa dá yín lóhùn, torí pé iyì tẹ́ fi fún wa, Ọlọ́run náà á fi iyì fún yín. Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní ẹni tá a pè tó jẹ́ ni, iyì ńlá ló fi fún ni o. Tẹ́ ẹ bá pè wá tá a wá, iyì ńlá la fi fún yín. Nígbà táwa náà pé àwọn èèyàn tá sì wá, iyì ńlá náà fi fún wa. Ẹ wo, Ọlọ́run máa ọ̀nà yín lójoojúmọ́ ni. Ẹ ní dẹni ẹ̀tẹ́. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ jọ́ ìwà náà o. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, àtọyún inú àtàsẹ́ẹ̀dí àti gbòròró ni o, àti kókóyé ni o, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ wo, kó tó di pé a lọ gan, mo ní mo máa ń fẹ́ jó ijó kábíyèsí tàn kábíyèsí, ẹ gbọ́.
Kábíyèsí ọba Èdùmàrè tó ń ṣaráyé láàánú, òun lolúwa, ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Òun lọ́ba tó pani tó lani, ọba tó jọba kárí ayé gbogbo, ọba tó mọ̀nà débi tẹ́nì kò mọ̀ rí, ọba ní gbé kúwó lẹ̀sìn. Òun lọ́ba tèmi o, ọba tiẹ̀, ọba tó sa ayélujára, ọba tó sàtàdọ́jà. Kábíyèsí èrè mímọ́ ń jíjó rẹ̀, òun ló jẹ́ kí n mọ lúkàsọ̀ láì tí kàtíkè, láì tí ìlò páúdà, láì tí ìlò lọ́fíńdà, láì tí ìṣètèmí ní nǹkan kan. Rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ báyìí mo rí bí egbin kábíyèsí náà ni. Mo wí pé kábíyèsí lèmi máa ń jíjó fún, tẹ́wọ́ wá jíjó fún kábíyèsí. Tẹnikẹ́ni bá fẹ́ yọ máa yọ mí lẹ́nu, wọ́n á yọ kan fún sí ọba yìí, máa yọ pàkáǹtì fún ẹ. Màá tún sọ fún ẹ gan pé ṣé kò sí àbí táyì bọ́dá fẹ́ dọ̀ọ̀nù wa lọ pé kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, fìmílẹ̀ o, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí? Because Olúwa bless you, fìmílẹ̀, jẹ́ kí n jíjó kábíyèsí. Ah, ah, eh, ah, eh, ah, ah. Mo rẹ́yìn èèyàn tẹ́ ń wọlé, Faith Adéọlá Rogers, mo rí pé ń wọlé. Ìyá akọrin kan rèé lórílẹ̀‐èdè Nàìjíríà, Janet Fọláṣayọ̀ Ayẹni, mo rí yín, ẹ kú àbọ̀. Ryan Sharif, mo kẹ́yìn náà o. Ẹ ń bá bómi ìṣọwọ́ bóúnjẹ, ẹ ń bá bóde ọ̀fẹ́ ó bá dùá yìí tẹ́ báyìí náà ara ẹ̀ ní lórí ètò ijó kábíyèsí là ń jó lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ní mọ́jọ́ kan fún bàkáǹdì máa fi ṣá ẹ lọ́rùn, máa ṣá fún ẹ báyìí, ó máa yí ni. Torí pé kábíyèsí ọba tó fún mi lójú tí mo fi ń rí, ó fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀, tí mo tún fi ń buta, ó fún mi létí mo fi ń gbọ́ràn, ó fún mi lẹ́sẹ̀ mo fi ń jó. Kí wá ló dé tí mi ò ní jó? Tẹ́nìkan á fi máa dí mi lọ́wọ́. Who are you? Who are you? Who are US? Who are US? Tàbí kó lẹ́yìn máa sọ ìbọn ẹ̀. Ẹ jíjó bí ọba èé.
Let everybody know your feelings.
Ẹ jíjó bí ọba.
Forget your sorrows and your worries.
Ẹ jíjó bí ọba.
Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Nílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Mo ní bó bá ṣe wù mí mo ṣe lè jíjó kábíyèsí. Àbí ta ló lè sọ fún mi bí David ṣe jónu Bíbélì lọ́jọ́ yẹn? Bóyá gbórí lẹ̀ ní tó ń spin ẹ̀ mọ̀. Bóyá sọ ma sọ́ọ̀tì ni ẹjẹ́ mi ó jíjó kábíyèsí tó wá tẹ́ bàbá God lọ́rùn. Ẹ̀yin ò ní ìlú láti wá tàpé ẹ̀wò bí bàbá ló ń tàṣe ń jó. Bó bá ṣe wù mí mo lè jíjó sí kábíyèsí lọ́rùn. Ǹjẹ́ títí di ọ̀la tá máa pàdé lórí ètò wa, tá a tún máa mú àlejò míì wá? Aláàjì àmọ́ wọ̀nyí tẹ́ wọlé. Ìyá wa Janet Fọláṣayọ̀ Ayẹni, wọ́n ní I'm still in America, New York, happy birthday in advance. Ẹ sọ fún pé wà ráǹdì o. Ẹ gbọ́dọ̀ dé Baltimore kẹ́ tó lọ, kẹ́ wá sórí ètò. Ẹ gbọ́dọ̀ dé Baltimore. Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí sí 443-760-8578, 443-760-8578. Ee, Alájà Latifat Jùmọ̀kẹ́ Yusuf, ẹ̀pẹ́ wọlé. Alájà tó lè mọ́kà tó ṣẹ̀dé last week, alájà tó ṣá prápra, alájà tuntun nìyẹn. Àwọn ẹlẹ́yẹ̀dẹ́ wọ́n ti bá ń kẹ́yìn mọ́kà wá. Bí mo bá gbá next week, ẹ máa rẹ́yìn mọ́kà bíi mẹ́jọ lẹ́nu náà. Ǹjẹ́ títí di ọ̀la tá máa pàdé, títí di ọ̀la tá máa pàdé, ẹ jẹ́ fàyín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, member Order of Nigeria. Ẹ jẹ́ fà wọ́n lé wọn lọ́wọ́, àwọn nìkan máa dá sọ́rọ̀ yìí. Ó yẹ bá dá sí. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngó kàngó. Ó máa ró, ó máa ró, ó máa ró, agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí ní gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Ó dàbọ̀, see you tomorrow. Ó dọ̀la, bye bye.